Kú ojúmọ́, àsìkò déédé àsìkò yìí ṣe dáadáa làbálẹ̀. Èyí ni ìròyìn ìyálẹ̀ta tí ó máa dé sí etí ìgbọ́yín àti ojú ìwòran yín lórí ìkànnì yìí ní wákàtí lọ́jọ́ tòní, ọjọ́ 15 oṣù kẹwàá 2020 ọdún lẹ́yìn ikú Olúwa wa. Orúkọ tèmi ni Ògúnjìmí Marcus. Ṣáájú, ẹ gbọ́ kókó ìròyìn náà. Àwọn jàǹdùkú fi àdá, igi àti òkúta kọlu àwọn olùwọ́de EndSARS lẹ́kọ̀ọ́ àti làbújá. Olùṣọ́àgùtàn Sam Adéyẹmí ní kí àwọn ọ̀dọ́ lo ìfẹ̀hónúhàn EndSARS láti fi tún gbogbo ohun tó bàjẹ́ ṣe. Àwọn agbẹjọ́rò ti ṣetán o láti jà fún ọmọ Yorùbá tó wà láhàámọ́ ọlọ́pàá lásìkò ìwọ́de EndSARS. Ọwọ́ àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ EFCC tẹ afurasí Yahoo Boy Ọláwálé àti olùṣọ́àgùtàn CAC Tolú Hayatu ní jìbìtì mílíọ̀nù 12 ó lé owó náírà. Orílẹ̀-èdè Rwanda buwọ́lu igbó títà lọ́nà àti pawó wọlé. Wáyé o, ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Kàkà kíwé àgbọ̀n dẹ̀ ń ṣe ló ń le koko sí o. Ìwọ́de EndSARS ti gbéra sọ nílùú Ìbàdàn náà lẹ́yìn tí ó ti múlẹ̀ tán nílùú Èkó. Òpópónà márosẹ̀ agbègbè Ìwó Road nílùú Ìbàdàn ti kún fọ́fọ́ fún ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ tó ń wọ́de tako ọlọ́pàá SARS. Lílọ bíbọ̀ ọkọ̀ ti dáwọ́ dúró láti òwúrọ̀ ọjọ́ 13 oṣù kẹwàá ọdún 2020 yìí. Púpọ̀ nínú àwọn èrò ọkọ̀ ló ń bọ́ sílẹ̀ o, tí wọ́n sì ń fi ẹsẹ̀ wọn rìn lọ sí ibi tí ọkọ̀ ń gbé wọn lọ. Ìròyìn tó tún tẹ̀ wá lọ́wọ́ yàjóyàjó báyìí lẹ́yìn tí a ti kó àwọn ìròyìn tí a fẹ́ kà lónìí jọ fi yé wa wípé àwọn jàǹdùkú ọ̀dọ́ kan ti kóra wọn jọ, wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní ṣe àkọlùkọgbà sí àwọn ọ̀dọ́ tí ó ń ṣe ìwọ́de wọ́rọ́wọ́ ní agbègbè Ìkẹjà àti Màgódò nípínlẹ̀ Èkó. Wàhálà wáyé lánàá òde yìí láàrin àwọn olùwọ́de EndSARS nílùú Àbújá àti àwọn ọ̀dọ́kùnrin kan tí kò faramọ́ ìwọ́de náà. Ojú ọ̀nà olóbìrípo roundabout Berger ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé níbi tí àwọn èèyàn ti ń wọ́de láti òwúrọ̀ kùtù àná. Lásìkò tí àwọn olùwọ́de náà ń pariwo "Ẹ fi òpin sí SARS" àti àwọn nǹkan mìíràn ni àwọn jàǹdùkú náà ya dé, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kọlù wọ́n pẹ̀lú àdá àti igi. Kódà wọ́n bà àwọn ọkọ̀ kan jẹ́, wọ́n sì tún fọ́ ìwògbè ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ tí wọ́n bá níbi ìwọ́de náà, nígbà tí àwọn èèyàn kan sì tún farapa. Bákan náà lọ̀rọ̀ ṣe rí lágbègbè Aláùsá nílùú Èkó. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ sọ pé àwọn jàǹdùkú ti ya bo àwọn tó ń ṣe ìwọ́de EndSARS nílé iṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó tó wà ní Aláùsá níkẹjà. Akọ̀ròyìn wa tó wà níbi ìwọ́de náà jábọ̀ pé àdá, òkúta àtàwọn nǹkan ìjà mìíràn ni àwọn jàǹdùkú náà kó dání. Bákan náà ni ẹnìkan lára àwọn tó ṣe ìwọ́de farapa lásìkò náà. Ṣùgbọ́n ṣá o, àwọn olùwọ́de náà padà lé àwọn jàǹdùkú náà lọ. Àwọn jàǹdùkú náà sì júbà ehoro nígbà tí àwọn olùwọ́de náà fi ìbínú ya bò wọ́n. Adarí ìjọ Daystar Christian Center, Olùṣọ́-àgùntàn Sam Adéyẹmí, ti fi ohùn rẹ̀ sí ìfẹ̀hónúhàn tó ń jà ràìnràìn káàkiri pẹ̀lú àsíá EndSARS. Pásítọ̀ Sam Adéyẹmọ sọ̀rọ̀ náà lójú òpó ìkànsíra ẹni Twitter rẹ̀. Sam Adéyẹmí rọ ààrẹ, àwọn àjọ amúṣẹ́yá, àwọn aṣòfin ilé ìgbìmọ̀ aṣòfin, àwọn gómìnà àti gbogbo àwọn òbí láti lo ìfẹ̀hónúhàn yìí fún ohun rere. Olùṣọ́-àgùntàn náà ní ọdún 26 sí 27 sẹ́yìn ni àwọn ti ṣe irú ìfẹ̀hónúhàn yìí rí, tó sì di ohun tó jẹ́ kí ètò òṣèlú tiwantiwa jinlẹ̀ dé ibi tó dé lónìí. Ó fi hàn gbangba pé àwọn ọ̀dọ́ àsìkò yìí kò ní tẹríba fún ìwà agídí tí ìjọba máa ń lò pẹ̀lú àwọn ènìyàn nígbà kan rí. Adarí ìjọ náà ní ní àsìkò yìí o, àwọn ènìyàn ti gbọ́njú, wọ́n sì mọ ọ̀nà láti jà fún ẹ̀tọ́ wọn ní ọ̀nà ìgbàlódé. Báyìí, ìjọba tó bá gbọ́ ti aráàlú nìkan ló lè ní àṣeyọrí, nítorí àwọn ọ̀dọ́ ti gbọ́n báyìí o.
Adarí ìjọ Daystar Christian Center, Olùṣọ́àgùtàn Sam Adéyẹmí, fi kún un wípé àwọn ọlọ́pàá ní àlàkọjá tí wọ́n ń dojúkọ nítorí àìsanwó oṣù wọn déédéé ló mú kí àwọn náà máa ṣe àṣìṣe. Bákan náà ni Pásítọ̀ Sam Adéyẹmí rọ ààrẹ láti gbọ́ ohun tí àwọn aráàlú sọ, kí ó wo ibi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀, kí ó sì ṣe àtúnṣe lọ́gán. Ẹ̀wẹ̀, àlùfáà àgbà ìjọ oníràpadà tí a mọ̀ sí Redeemed Christian Church of God, Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè náà ti darapọ̀ mọ́ àwọn ọ̀dọ́ tó ń polongo fún fífi òpin sí ọlọ́pàá SARS. Nínú ọ̀rọ̀ kan tó kọ sí orí ayélujára Twitter rẹ̀ àti àtẹ̀jáde tó fi síta, Adébóyè sọ pé kò sí bí àwọn ọmọbìnrin wa yóò ṣe máa sọ àsọtẹ́lẹ̀ tàbí àwọn ọmọkùnrin yóò ṣe máa ríran o tí a kò bá jẹ́ kí wọ́n wà láàyè. Bákan náà ni àtẹ̀jáde tí ọ̀kan lára àwọn olùrànlọ́wọ́ pàtàkì rẹ̀, Olùṣọ́àgùtàn Johnson Ọ̀dẹ́ṣọlá, fi síta lórí lórúkọ ìjọ náà, ó ní ìjọ oníràpadà dá ara rẹ̀ pọ̀ mọ́ àwọn tó ń ṣe ìwọ́de lọ́wọ́lọ́wọ́ tako bí àwọn ọlọ́pàá ṣe máa ń fìyà jẹni tí wọ́n sì ń ṣi agbára wọn lò. Olùṣọ́àgùtàn Ọ̀dẹ́ṣọlá sọ pé ó ṣe pàtàkì o fún iléeṣẹ́ ọlọ́pàá láti máa ṣe àtúntò ojúṣe rẹ̀ ní gbogbo ìgbà ní ìbámu pẹ̀lú nǹkan tí aráàlú nílò. Ó ní ọ̀pọ̀ ẹ̀mí aláìṣẹ̀ ló ti ṣòfò nítorí ọwọ́ líle àti ọ̀nà àìtọ́ tí àwọn ọlọ́pàá fi ń ṣiṣẹ́ wọn. Ó ké gbàǹjarè sí ìjọba pé kì í ṣe àtúntò iléeṣẹ́ ọlọ́pàá nìkan ni kó mójútó. Ó ní ó pọn dandan o láti la ojú àwọn ọlọ́pàá sí bó ṣe yẹ kí wọ́n máa ṣe iṣẹ́ wọn ní ìlànà ìgbàlódé. Ó yé ìjọ wa dáadáa ìdí tí àwọn èèyàn fi yarí, a sì mọrírì ohun tí wọ́n ń ṣe. Ọ̀dẹ́ṣọlá ní àfaramọ́ títú ẹ̀ka ọlọ́pàá SARS ká, a sì gbé ẹ̀ka Special Weapon and Tactics, SWAT, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀. Ṣùgbọ́n a gbà yín nímọ̀ràn pé ọ̀rọ̀ rẹ̀ kò gbọ́dọ̀ dàbí ìgbà tí a da ọtí kíkan sínú ìgò tuntun. Bákan náà ló rọ àwọn ọ̀dọ́ tó ṣe ìwọ́de láti ṣe ní ìbámu pẹ̀lú òfin Ọlọ́run àti òfin orílẹ̀-èdè. Bákan náà, ọ̀kan lára àwọn afẹ̀hónúhàn sọ di mímọ̀ fún àwọn akọ̀ròyìn wa pé ọlọ́pàá ti fi ìbọn lu òun láyà rí o torí òun ní pàṣípààrọ̀ táyà ọkọ̀ méjì, ìyẹn extra táyà ọkọ̀ méjì. Ọ̀pọ̀ olùwọ́de sọ̀rọ̀ ilẹ̀kùn lórí ọ̀rọ̀ EndSARS àti EndSWAT tí wọ́n fẹ́ kí ìjọba wá ojútùú sí láti gbógun ti ìfìyàjẹni lọ́nà àìtọ́ tó ń ṣẹlẹ̀ ní àwùjọ ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà láti ọwọ́ àwọn agbófinró. Àwọn òṣèré àti aláwàdà bíi Yomi Fábíyì, Jigan, Ọ̀gbẹ́ni Macaroni àtàwọn èèyàn fárígá lórí ọ̀rọ̀ ìfìyàjẹnìyàn lọ́nà àìtọ́ àwọn agbófinró orílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀pọ̀ ń béèrè pé kí ni àwọn olùwọ́de tún fẹ́ lẹ́yìn tí ìjọba ti kéde pé òun tú àwọn ọlọ́pàá kò gbèrègbè SARS ká. Ṣùgbọ́n ṣá o, àwọn olùwọ́de ní kì í ṣe kí ìjọba yí orúkọ SARS padà sí SWAT ni àwọn ń béèrè fún, bí kò ṣe pé kí ìjọba fojú àwọn tó hùwà ibi hàn pẹ̀lú ìdájọ́ tó yẹ fún wọn, kí ìjọba tú owó oṣù ọlọ́pàá ṣe pẹ̀lú ìlànà gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ agbófinró àsìkò yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn olùwọ́de ṣàlàyé díẹ̀ nípa àwọn ohun tí wọ́n ti là kọjá lọ́wọ́ àwọn agbófinró sẹ́yìn. Kódà wọ́n ní ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o títí tí ìjọba yóò fi pèsè ètò ààbò tó yẹ fún àwọn aráàlú. Agbẹjọ́rò àgbà Olóyè Níyì Akíntọ́lá ti sọ di mímọ̀ pé àwọn agbẹjọ́rò tó wà ní ilẹ̀ Yorùbá ti ṣetán láti jà fitafita fún àwọn ọmọ Yorùbá o tí àjọ ọlọ́pàá mú lọ́nà kò tọ́ àti àwọn tí wọ́n fi ìyà kò tọ́ jẹ lásìkò ìwọ́de EndSARS tó ń lọ lọ́wọ́ lẹ́kùn náà àti ní ìlú Àbújá. Ó sì tún ké tuntun sí alákòóso ìpínlẹ̀ Ọ̀yọ́, àmójú ẹ̀rọ Ṣèyí Mákindé, láti rí i dájú wípé àwọn tí wọ́n pa àwọn olùwọ́de àti àwọn tí wọ́n kọlu ààfin Ṣọ̀ún ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́ lásìkò ìwọ́de Kò lọ láì jìyà kí wọ́n sì fojú winá ìjọba iná òfin. Akíntọ́lá bẹnu àtẹ́lu bí ọlọ́pàá ṣe ṣe ikú pa Jimoh Isiaka àti àwọn ènìyàn mìíràn lásìkò ìwọ́de náà lọ́jọ́ ìsinmi lọ́gbọ́mọ̀ṣọ́. Àwọn jàǹdùkú kan ni wọ́n ṣe àkọlù ńlá sí ààfin Ṣọ̀ún tí wọ́n sì bà dúkìá olówó iyebíye jẹ́, nígbà tí àwọn kan sì farapa lásìkò ìkọlù náà. Bákan náà ẹ̀wẹ̀, ẹgbẹ́ àwọn agbẹjọ́rò ní orílẹ̀-èdè Nàìjíríà tí a mọ̀ sí Nigeria Bar Association, NBA, ti kéde pé àwọn ṣetán láti pèsè ìrànlọ́wọ́ fún gbogbo olùwọ́de tí àwọn agbófinró sọ sí gbágá nítorí ìwọ́de EndSARS. Olùmídé Àpáta tó jẹ́ ààrẹ ẹgbẹ́ náà lápapọ̀ ní Nàìjíríà ló kọ́kọ́ fi ìkéde yìí sórí ìkànnì ayélujára Twitter rẹ̀ kí ọ̀pọ̀ àwọn agbẹjọ́rò mìíràn tó máa tún ṣe ìkéde kan náà lójú òpó ìbáraẹnisọ̀rọ̀ wọn káàkiri. Ó ní ọ̀rọ̀ ìwà tani òmùmí tí àwọn ọlọ́pàá kò gbèrègbè SARS tí ìjọba ṣẹ̀ṣẹ̀ túká yìí kọjá bẹ́ẹ̀ lórí àwọn ìròyìn tó lu ayélujára pa lásìkò yìí. Àpáta ní àwọn ọlọ́pàá kò gbèrègbè náà kì í bọ̀wọ̀ fún òfin ìbọ̀wọ̀ fún ààbò àwọn aráàlú. Ní èyí tí tó bí àwọn ìwọ́de nínú òjò àti nínú oòrùn yìí, Àpáta fìdí rẹ̀ múlẹ̀ pé ẹgbẹ́ àwọn agbẹjọ́rò ti ṣetán láti ṣàtìlẹ́yìn fún ìwọ́de àlàáfíà tó ń lọ lọ́wọ́ náà. Àpáta ní kódà ẹgbẹ́ Nigeria Bar Association ti gbé ìgbésẹ̀ pẹ̀lú agbẹjọ́rò àgbà wọn nípínlẹ̀ bíi Ògùn, Èkó àti ìpínlẹ̀ Èdó. Àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣòwò ìlú kúmọkùmọ EFCC ti mú ọ̀dọ́kùnrin kan o, Adébáyọ̀ Ọláwálé, àti olùṣọ́àgùtàn ìjọ CAC ní Ilé-Ifẹ̀, Gbẹ̀ngà Moses Adéṣojú, lórí ẹ̀sùn pé wọ́n lu Umar Hayatu, ọmọ ìpínlẹ̀ Gombe, ní jìbìtì owó tó dín díẹ̀ ní mílíọ̀nù 13 náírà, ₦12.7 million. Agbẹnusọ fún àjọ EFCC, Wilson Uwujaren, ló fọ̀rọ̀ yìí léde lójú òpó ayélujára Twitter àti Facebook àjọ náà. Ọ̀gbẹ́ni Uwujaren ṣàlàyé pé ọwọ́ tẹ Ọláwálé àti pásítọ̀ rẹ̀ nílé Ifẹ̀ lẹ́yìn táwọn ẹbí Hayatu fi ọ̀rọ̀ jìbìtì náà tó àjọ EFCC létí. Àjọ EFCC ṣàlàyé pé àwọn afurasí méjèèjì náà gbìmọ̀ pọ̀ lu Hayatu ní jìbìtì lórí ayélujára àti ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n pààrọ̀ fún un pé ó jẹ́ ẹ̀bùn ọkọ̀ àti àwọn fóònù olówó ńlá pẹ̀lú iṣẹ́ tó ń dojú ti ìṣẹ́. Nínú àtẹ̀jáde tí EFCC fi síta, àjọ náà sọ pé Ọláwálé lo ayédèrú ojú òpó Williams Angelina àti Ọmọlọ́lá Adébáyọ̀ láti tan Hayatu jẹ wípé bàbá òun ní iléeṣẹ́ lókè òkun. Ó tún parọ́ fún Hayatu pé bàbá òun ṣetán láti yàn sí ipò adarí ní ẹ̀ka iléeṣẹ́ náà tó wà nílùú Èkó ní orílẹ̀-èdè Nàìjíríà. EFCC ní Ọláwálé tún fi ọ̀pọ̀ ayédèrú fọ́tò ilé àti ọkọ̀ tí wọn yóò fún Hayatu ránṣẹ́ sí i. Bákan náà ni Ọláwálé tún parọ́ fún Hayatu pé òun yóò fún lẹ́bùn ẹgbẹ̀rún lọ́nà 30 owó dọ́là àti iPhone olówó iyebíye tó fi mọ́ góòlù. Ìwádìí àjọ EFCC ló fi hàn pé owó tó dín díẹ̀ ní mílíọ̀nù 13 náírà tó gbà lọ́wọ́ Hayatu wà nínú àpò ìkówósí Ọláwálé ní báǹkì kan tó ń lò. EFCC ṣàlàyé pé àfúrásì kejì, Pásítọ̀ Adéṣojú náà gba ẹ̀bùn ọkọ̀ BMW kan o, ilẹ̀ àti owó tabua nínú owó tí Ọláwálé gbà lọ́wọ́ Hayatu. Àjọ EFCC ní àwọn méjèèjì yóò fojú ba ilé-ẹjọ́ lẹ́yìn tí iṣẹ́ ìwádìí bá ti parí. Igbákejì alága ẹgbẹ́ àwọn onílé ní agbègbè odò níbi tí ilé alájà mẹ́ta ti wó ní Ọbalẹ́ndé, Èkó sọ fún àwọn akọ̀ròyìn wa pé bí mọ̀lẹ́bí ni gbogbo àwọn tó ń gbé ní Ọbalẹ́ndé ṣe jẹ́ síra wọn. Ó ṣàlàyé bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣàkóbá fún ọ̀pọ̀lọpọ̀ ìdílé. Ṣe ni arábìnrin Ẹ̀bùn Èkémọdé ń dárúkọ àwọn tó bá ìṣẹ̀lẹ̀ náà rìn níkọ̀ọ̀kan. Gbogbo àwọn tó ṣẹlẹ̀ sí Séyìí tí kò lẹ́jẹ̀ lọ́rùn nínú gbogbo wọn. Àwọn tó ń ta oúnjẹ, ọmọdé tó wọlé lọ kírun, àwọn òṣìṣẹ́ tó ń kọ́lé gan, gbogbo wọn ló kú sábẹ́ ilé náà. Ó fún pè sí ìjọba pé ní báyìí o, gbogbo ìpele ilé kíkọ́ ní kí ìjọba máa wá yẹ̀wò láti rí i dájú pé kì í ṣayédèrú ohun èlò ni wọ́n ń lò. Nípínlẹ̀ Ondo, ọlọ́pàá méjì dèrò ọ̀run nínú ìjàmbá ọkọ̀ tó ṣẹlẹ̀ lọ́pọ̀pọ̀nà pápákọ̀ òfurufú ìlú Àkúrẹ́ ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 13 oṣù kẹwàá ọdún 2020 yìí. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Bọ́lájí Sàlámì, ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ fún àwọn akọ̀ròyìn wa. Ọ̀gá ọlọ́pàá náà ní àwọn ọlọ́pàá ọ̀hún tí wọ́n jẹ́ 11 nínú ọkọ̀ tí wọ́n ń bọ̀ láti ọ́fíìsì àjọ elétò ìdìbò INEC, níbi tí wọ́n ti fún gómìnà Rotimi Akeredolu ní ìwé ẹ̀rí mọ́yege lẹ́yìn tó wọlé ìbò gómìnà ìpínlẹ̀ Ondo nígbà tí ìjàmbá náà ṣẹlẹ̀. Ọ̀gbẹ́ni Salami ní àwọn ọlọ́pàá ọ̀hún padà sí ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ ní ìjàmbá náà ṣẹlẹ̀ o. Ọ̀gá ọlọ́pàá Ondo ní òun gbọ́ pé táyà ọkọ̀ tí wọ́n wà nínú rẹ̀ ló fọ́ lórí eré tí ọkọ̀ náà sì bẹ̀rẹ̀ sí ní gbókìtì. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé òun lọ sí ilé ìwòsàn táwọn ọlọ́pàá mẹ́sàn-án tó mórí bọ́ ti ń gba ìtọ́jú báyìí. Ìròyìn ilẹ̀ òkèèrè. Orílẹ̀-èdè Rwanda ti fàṣẹ sí gbíngbin àti títa igbó lọ́nà àti pawó wọlé fún ilẹ̀ náà. Ìpàdé ìgbìmọ̀ aláṣẹ ilẹ̀ náà tó wáyé lọ́jọ́ Ajé ló ṣàgbékalẹ̀ ìlànà tí wọ́n yóò tẹ̀lé fún gbíngbìn, ṣíṣe àkójọ àti títà igbó sílẹ̀ òkèèrè. Alákòóso fétò ìlera Daniel Ngamije kéde lórí ẹ̀rọ amóhùnmáwòrán pé igbó wà lára àwọn egbòogi tí àwọn èèyàn lè fi tọ́jú ìlera. Ó ní àwọn fẹ́ ṣe ìgbélárugẹ ìmọ̀ ìjìnlẹ̀ láti lè jẹ́ kí àwọn rí owó níbi títà èròjà fáwọn iléeṣẹ́ tó ń pọn oògùn. Àmọ́ ṣá, wọ́n ní àwọn tí ìjọba bá fún ní ìwé àṣẹ nìkan ni yóò lè kópa nínú títà igbó. Àjọ ìdàgbàsókè Rwanda ní mímu igbó sì jẹ́ ohun tó lòdì sí òfin ilẹ̀ náà o. Àwọn tó bá ta igbó láì gba ìyọ̀ǹda ìjọba lè fojú winá òfin tó fi mọ́ ẹ̀wọ̀n gbére, táwọn tó bá sì ń fa igbó lè rí ẹ̀wọ̀n ọdún 2 he gàbádáyà. Lọ́dún tó kọjá, iye táwọn èèyàn pa nínú igbó títà, gẹ́gẹ́ bí ilé ìfowópamọ́ Barclays ṣe sọ, súnmọ́ 150 bílíọ̀nù dọ́là, èyí tí ó jẹ́ $150 billion. Ìròyìn aré ìdárayá. Coronavirus ti náwó gan ìlú mọ̀ọ́ká agbábọ́ọ̀lù ní Cristiano Ronaldo. Àjọ eléré bọ́ọ̀lù ilẹ̀ Portugal, Portuguese Football Federation, FPF, ló fi ìkéde yìí síta. Àtẹ̀jáde tí wọ́n fi síta sọ pé agbábọ́ọ̀lù ẹni ọdún 35 náà ń ṣe dáadáa nínú ìyàsọ́tọ̀ tí kò sì ṣe àfihàn àrùn náà kankan. Orílẹ̀-èdè Portugal kọjú Sweden nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje Nations League lánàá. Àwọn akẹgbẹ́ rẹ̀ tó kù ti wọ ẹ̀yán kọ̀ọ̀kan lẹ́yìn àyẹ̀wò COVID-19 tí wọ́n sì ń kópa nínú ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Portugal àti orílẹ̀-èdè Faransé gbá òmì nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá lẹ́yìn lọ́jọ́ Àìkú, tí àwọn àti Faransé sì jọ ní iye àmì ayò kan náà lórí tábìlì. Nínú ìyàsọ́tọ̀ yìí, Cristiano Ronaldo kò ní lè kópa fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù rẹ̀ Juventus lọ́jọ́ 17 oṣù kẹwàá okòólélẹ́gbàá ọdún tí a wà yìí pẹ̀lú Crotone. Bákan náà ni kò ní lè kópa o nínú ìfẹsẹ̀wọnsẹ̀ Juventus àti Dynamo Kiev nínú Champions League lógúnjọ́ oṣù kẹwàá ọdún tí a wà yìí bákan náà. Èyí ni òpin ìròyìn náà fún ti ọjọ́ tòní, ṣùgbọ́n kí a tó lọ, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn jàǹdùkú fi àdá, igi àti òkúta kọlu àwọn olùwọ́de EndSARS lẹ́kọ̀ọ́ àti làbújá. Olùṣọ́ àgùntàn Sam Adéyẹmí ní kí àwọn ọ̀dọ́ lo ìfẹ̀hónúhàn EndSARS láti fi tún gbogbo ohun tó ti bàjẹ́ ṣe.
Àwọn agbẹjọ́rò ti ṣetán láti jà fún ọmọ Yorùbá tó wà láhàámọ́ ọlọ́pàá o lásìkò ìwọ́de EndSARS. Ọwọ́ àjọ EFCC tẹ afurasí Yahoo boy Ọláwálé àti pásítọ̀ CAC tó lu Hayatu ní jìbìtì tó dín díẹ̀ ní mílíọ̀nù 13 náírà. Orílẹ̀-èdè Rwanda buwọ́lu igbó títà lọ́nà àti pawó wọlé. Èyí ni òpin ìròyìn náà fún ti ọjọ́ tòní. Àyíbámọ̀ tẹ́ ẹ bá fẹ́ bá wa pàdé lórí ẹ̀rọ ayélujára wa, ẹ kàn sí wa lórí Ìjìnlẹ̀ FM ní orílẹ̀-èdè Turkey, Ìjìnlẹ̀ FM, eléyìí ní péjì wa lórí Facebook, àbí ẹ lè fi friend request ṣọwọ́ sí wa lórí Ìjìnlẹ̀ Marcus lórí Facebook bákan náà. Ẹ máa tẹ́tí sí àwọn ètò wa tí ó máa wáyé lọ́lọ́kan òjọ̀kan o lórí Odùduwà TV Radio, Yorùbá World Congress Radio ní ìlú Ireland àti Odùduwà TV Radio ní ìlú UK pẹ̀lú Ìjìnlẹ̀ FM ní orílẹ̀-èdè Turkey. Gbogbo ọmọ ilẹ̀ kóòtù òjìrè, etí yín mélòó? Àsìkò ti tó o láti jà fún òmìnira ilẹ̀ Odùduwà, láti kúrò nínú pákáleke inú fu àyàfu tí a kù sí ní orílẹ̀-èdè location confusion tí a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run ọba mi jìnkí ọgbọ́n, ìmọ̀ àti òye, ọpọlọ tí kò lákàwé tí kò sì lábùlà tayọ gbogbo àwọn orílẹ̀-èdè tó kù káàkiri orílẹ̀-èdè àgbáńláyé. Àsìkò náà lélẹ́yìí o láti jà fitafita láti gba òmìnira wa kúrò lọ́wọ́ àwọn amúnisìn lábẹ́ ìṣèjọba tiwantiwa nínú omi ìnira tí wọ́n bù fún wa lábẹ́ àkóso òmìnira tí a gbà kúrò ní ọwọ́ ẹrú àwọn òyìnbó Gẹ̀ẹ́sì Pòtùkí. Ẹ̀yin ọmọ ilẹ̀ kóòtù òjíire o, èmi ò lè wá kú kí joyè lé bàbá tó bí lọ́mọ. Àsìkò náà ti tó láti jà fún ẹ̀tọ́ wa, ẹ jẹ́ ká dìde lásìkò yìí. Èyí ní òpin ìròyìn náà fún ti ọjọ́ tòní. Lẹ́ẹ̀kan sí i, orúkọ tèmi ni Ògúnjìmí Marcus. Ẹ jẹ́ ká bá wa pàdé lórí ìkànnì bákan náà o lásìkò kan náà ní wákàtí kan náà lọ́la ọjọ́ Ẹtì pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ṣùgbọ́n kó tó di ìgbà náà, ẹ má bẹ̀rù o, ẹ má fòyà, àti dé ilẹ̀ lérí náà pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Kẹ́ni ọjọ́ tó dára. Ó dàbọ̀.